Lẹ́yìn tó pọ́jọ́ 3 tí gbajúmọ̀ àgbà ilẹ̀ Yorùbá ní tó jẹ́ aṣíwájú káfàtà fún gbogbo àwọn ẹgbẹ́ tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Self-Determination Movement (YSDM), ìyẹn Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè là ń sọ nípa ẹ̀. Lẹ́yìn tó pé ọjọ́ 3 tí ọ̀pọ̀ èèyàn tó ti gbúròó ọ̀rọ̀ láti ẹnu bàbá náà, bàbá máa ti sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ yìí lásìkò tí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá tó ń jà fómìnira ilẹ̀ Yorùbá, èyí tó ń pè ní Yorùbá Nation Youth, tí wọ́n ṣe ìpàdé oníròyìn lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé àti Nàìjíríà tí wọ́n ti darapọ̀ mọ́ ìpàdé náà lórí ẹ̀rọ ayélujára. Ǹjẹ́ kí ni bàbá sọ nínú ìpàdé oníròyìn ọjọ́rùú ọjọ́ Wednesday ọ̀sẹ̀ yìí náà tí í ṣe ọjọ́ 10 oṣù kẹrin ọdún tá a wà yìí? Ọ̀jọ̀gbọ́n Stephen Akintóyè, Ọ̀jọ̀gbọ́n Bánjí Stephen Akíntóyè tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ó jẹ́ kó di mọ̀ ó wípé bí a bá fẹ́ ṣoríire Nàìjíríà, tá a sì fẹ́ wà nínú oko ẹrú, tá a fẹ́ kí nǹkan máa fojoojúmọ́ burú sí o, àfi kí oníkálukú bá tiẹ̀ lọ, kí Yorùbá lọ dá ní orílẹ̀-èdè ẹ̀, kí Ìgbò dá ní orílẹ̀-èdè ẹ̀, kí àwọn Haúsá náà dá ní orílẹ̀-èdè ẹ̀. Ó ní ìsopọ̀ tipátipá tàbí ìgbéyàwó tipátipá ní ká sì pé èyí tí àwọn òyìnbó ṣe fún Nàìjíríà lọ́dún 1914, èyí tí wọ́n pè ní amalgamation. Ó ní jìbìtì ni wọ́n fi ṣe, àti pé wọ́n sọ àwọn apá gúúsù, ìyẹn Southern Nigeria, wọ́n sọ wọ́n di ẹrú àwọn apá àríwá, ìyẹn Northern Nigeria ni. Wọ́n ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó jẹ́ ọ̀jọ̀gbọ́n nù mọ̀, ó ní àṣírí táwọn èèyàn kò mọ̀ ní wípé kí ọdún 1914 tó dé, tí oníkálukú ń dá ṣe ètò ìgbésí ayé rẹ̀ ká tó so Nàìjíríà papọ̀. Ó ní nígbà tí àwọn òyìnbó tí wọ́n wà ní apá gúúsù àti apá àríwá ni wọ́n rí i pé gbogbo àwọn òyìnbó tó wà ní apá gúúsù ni wọ́n ń ṣe yọ̀tọ̀mí, tí wọ́n ń rí owó láti fi gbé bùkátà ara wọn àti gbogbo nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n tán ní òkè ọya lọ́hùn yẹn ní àríwá, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní wọn kò rówó ní ọ̀dọ̀ àwọn Haúsá, aṣálẹ̀ ilé aṣálẹ̀ lọ́dọ̀ wọn, wọn kò ní ilé ọlọ́ràá, tí nǹkan kò sì lọ bó ṣe ń lọ fún àwọn òyìnbó tó wà lápá gúúsù orílẹ̀-èdè yìí. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní bí àwọn òyìnbó bá nílò owó kan tàbí bùkátà kan ní ilẹ̀ Haúsá, ìyẹn lókè ọ̀yà lọ́hùn-ún, wọn yóò ṣẹ̀ṣẹ̀ lọ sí ọ̀dọ̀ wọn lókè òkun ni láti lọ wá owó tí wọn yóò fi gbé bùkátà. Ṣùgbọ́n tí wọ́n ní èyí kò rí bẹ́ẹ̀ lápá gúúsù ìran àwọn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ, tí wọ́n sì ní wọ́n ń rí owó láti fi gbé bùkátà ara wọn níbẹ̀. Èyí ni ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní ó jẹ́ kí àwọn òyìnbó kí wọ́n pè pàdé pàjáwìrì sáàrin ara wọn àti pàdé ìkọ̀kọ̀ ìdákọ́ńkọ́ lórí ọ̀nà àbáyọ sí irú ìṣòro tó ń ṣẹlẹ̀ yìí, tó sì nínú pàdé náà ti fẹnu kò wípé àfi káwọn so Nàìjíríà papọ̀ di ọ̀kan o, káwọn so apá gúúsù àti apá àríwá, èèyàn Southern and Northern Protectorate, káwọn so pọ̀, káwọn sọ wọn lórúkọ Nàìjíríà, láti jẹ́ wípé owó tí àwọn apá gúúsù, owó àti ọrọ̀ wọn tí wọ́n bá ń rí ni làwọn yóò fi máa gbé bùkátà ilẹ̀ Haúsá. Wọn ni àwọn yóò ṣe ọ̀rọ̀ náà ni pé ọkọ tí ò lówó tí ìyàwó lówó, ìyàwó náà lá máa gbé bùkátà ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní ipò tá a wà ní Nàìjíríà báyìí ni, ó ní àwọn Haúsá ní ọkọ tí ò lówó, àwọn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Ìjọ, àwọn ní ìyàwó tó lówó, tó sì láwọn làwọn ń gbé bùkátà ọkọ, àwọn làwọn ń bọ́ wọn báyìí. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wá ní nígbà tí àwọn òyìnbó tí wọ́n so Nàìjíríà papọ̀ lọ́dún 1914 látọwọ́ Sir Lord Lugard, ó ní àṣírí táwọn èèyàn mọ̀ tó ń fẹ́ tú báyìí ni wípé kò sí ọmọ Yorùbá tàbí àgbà Yorùbá kan tó buwọ́ lu ìwé tí wọ́n fi so Nàìjíríà náà pọ̀. Ó lè túmọ̀ sí wípé ìsopọ̀ tán ṣe náà kò bá òfin mu. Ó ní Aláàfin Ọ̀yọ́ tí wọ́n pè nígbà náà, wọ́n ní wọ́n kàn pé láti wá jẹ́rìí ni. Ó ní bàbá kábíyèsí ò fọwọ́ sí ìwé kankan o. Ó lè yìí túmọ̀ sí wípé gbogbo ohun tí àwọn òyìnbó tí wọ́n ṣe lọ́dún 1914 kò lọ́wọ́ ọmọ Yorùbá tàbí àgbà Yorùbá kankan nínú, kò sì bá òfin mu. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè wá jẹ́ kó di mọ̀ o wípé àsìkò ti tó o kí wọ́n tú Nàìjíríà ká, ká jẹ́ kó ní kálukú máa lọ. Ó ní àsìkò náà ìní àlàáfíà àti ìtẹ̀síwájú tó péye yóò tó bá ẹ̀yà kọ̀ọ̀kan ní Nàìjíríà.